اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. خلق الإنسان في أحسن تقويم وهداه إلى صراط مستقيم. أشهد أن لا إله إلا الله إله الأولين والآخرين، وأشهد أن نبينا محمدا عبده ورسوله المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه وعلى كل من اقتفى آثاره إلى يوم المعاد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a sì fi ògo fún Ọlọ́run, ọba tí ó dá ayé àti gbogbo ohun tí ń bẹ nínú ayé. Òun náà ni ó ní ọ̀run àti gbogbo ohun tí ń bẹ lọ́run. Ó dá ọmọ ènìyàn, ó sì fi àlàyé sínú tí ọmọ ènìyàn ó ṣe wípé ọ̀nà rèé o, ìgbẹ́ rèé. Kò wá fi mọ lórí bẹ́ẹ̀, ó fi àwọn ànábì ránṣẹ́ títí tó fi wá dórí ànábì kẹyìn, ìyẹn Ànábì wa Muhammad ọmọ Abdullah, kó lè wá pinnu iṣẹ́ tí àwọn ànábì tó ṣíwájú rẹ̀ tí wọ́n jẹ́ fọmọ ènìyàn láyé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ iṣẹ́ yìí tí ó kù síbì kan, agbọ́mọgbà nìkan ni yóò kù ní ó jẹ̀bi o. Onífẹ̀ẹ́ ẹnu ọwọ́ rẹ̀ lọ̀rọ̀ ó kù sí tí wọ́n máa jẹ̀ka àbámọ̀ níjọ́ ẹ̀san tí ò ní síṣẹ́. Ọlọ́run mo bẹ̀ ọ́, wọ́n ṣe àwa ní adọ́run mòótọ́. Mo ti jẹ́rìí bọ́lọ́run ọba tí ò lórogún ni kò lọ́bà kan, òun lọ́ba atógbójúlé, òun lọ́ba alágbìyèlé, òun lọ́ba tó dá tó sì fẹ́ dáadáa fún gbogbo ẹ̀dá tó dá. Mo jẹ́rìí bákan náà yìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, kìí ṣe Ọlọ́run, ẹrú Ọlọ́run ni Ànábì wa Muhammad, kìí ṣe ọmọ Ọlọ́run. Tọ́rọ́bà mi ò bímọ, ẹnìkan ò sí bí. Ìjẹ́ òjíṣẹ́, ìjẹ́ ànábì kò sì bẹ̀rẹ̀ lórí Ànábì wa Muhammad wá pinnu iṣẹ́ tí àwọn tó ṣáájú rẹ̀ jẹ́ ni. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ atọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n tẹ̀lé, atọrọ kẹ́gẹ́ yìí fún gbogbo àwọn sàábé láwọn tí wọ́n dúró ti ànábì Nígbà òjò, nígbà ẹ̀rùn, wọ́n sì fòdodo fi dúró tì. Ọlọ́run kó yọ́nú sí àwọn náà. Tó àwa náà láwa tí a gbà yí pé àwòkọ́ṣe rere wa níbi ẹ̀sìn àti inú ìgbésí ayé wa, ànábì wa Muhammad ni. Ọlọ́run jẹ́ káwa ní ó pàdánù kẹ́yìí láyé, má jẹ́ á pàdánù ẹ̀ nínú sàárè, má jẹ́ á pàdánù ẹ̀ ní ìjọ alikiyama, ìjọ ẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá, lẹ́yìn tí ẹ̀yàn Sunna TV Yorùbá láàyò, nítorí pé kí lọ́lọ́run wí, kí ànábì wí nìkan ní jáde níbẹ̀, nítorí pé ẹ mọ̀ iye wáàsí pé òun nìkan ni ohun tí Ọlọ́run fi sílẹ̀ ayé láti fi tún tí ò dáa ṣe, nítorí pé ẹ mọ̀ yí pé Sunna TV Yorùbá inú ẹ̀lẹ́ gbàlàyé wẹ́wẹ́ nínú ohun tí ànábì fi ṣàlàyé Al-Qur'an, tọ́mọ ẹni ò sí ní wàánú òkun kó mọ̀ rò pé inú ìmọ́lẹ̀ lòun wà. Àtúndé o, dídé wa tòní, a sì túkù nínú Sahihi Imam Muslim, tíra Imam Muslim tó fi kó àsọ́lẹ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jọ. Gbogbo ala ti mọ̀ ta ni Imam Muslim, nígbà tá a ti mọ̀ ta ni Imam Bukhari pàápàá síwájú, kọ́dà àwọn súnánù tó kù náà, Abu Dawuda ní, súnánù Tirimizi ní, Nasai ní, Ibn Majah ní, Ahmad ní, gbogbo ẹ̀ náà ni ẹnu ti lọ orí wọn nínú ètò wa nínú Sunna TV yìí rí. Títò ní nínú Sahih Imam Muslim, ara wa létí àwọn àsọ́lẹ̀ ànábì wa Muhammad mélòó kan, kò ní ju mẹ́ta lọ pẹ̀lú ògo Ọlọ́run, léyìí tí ó jẹ mọ́ òwò ṣíṣe. Islam náà tún sọ̀rọ̀ òwò, bẹ́ẹ̀ ni Kùránì gan sọ, ànábì náà sì sọ, òkú pamọ́ sí nínú ìgbésí ayé ànábì wa Muhammad, ó ṣòwò pẹ̀lú Khadija. Kò pamọ́ sí yín gbé nínú àwọn sábẹ́ ànábì wa Muhammad, olùṣòwò gidi ń bẹ́nu wọn. Ni ò gbọ́dọ̀ túnmọ̀ yà yín lẹ́nu. Bàbá ní a sọ̀rọ̀ nípa òwò ṣíṣe nínú tí ń bẹ nínú tírà Imam Muslim rahimahullah, kọ́lọ́hún kí ó bá wa kẹ́ àti gbogbo àwọn olùmọ̀ ńláńláńlá bẹ́ẹ̀ láwọn tí wọ́n ṣojú kòkòrò àti gbọ́súnà yé, wọ́n gbìyànjú, wọ́n dáàbò bò, wọ́n tíráyì, wọ́n fún kásáyé látàná títí fi dòní. Ẹnu ẹ̀ náà láwa yìí, àwọn tí wọ́n ń ṣènáwó yìí tẹ̀ fi ń wò wá yìí, Ọlọ́run kó bá wa tún ọ̀rọ̀ tiwọn náà ṣe ju bó ti wà lọ. Ẹ̀yin ọmọ ìyá, assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Lẹ́yìn tí assalamu síra wa yìí, a ka àwọn hadith mẹ́ta nìkan tí ń bẹ nínú Sahihi Imam Muslim léyìí tó jẹ mọ́ ọ̀rọ̀ òwò ṣíṣe, torí kìí ṣe Imam Muslim. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Bukhari, ẹ rí nípa òwò. Bẹ́ẹ̀ wọnú àwọn súnánù tó kù náà, ẹ rí nípa ọ̀rọ̀ ànábì tí ó jẹ mọ́ òwò ṣíṣe. Àdìsí alákọ̀ọ́kọ́ òun ni àdìs Abi Huraira Tí ń sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam marra ala suburati ta'amin fa adkhala yadahu fiha fanalat asabi'uhu balala faqal ma hadha ya sahiba at-ta'am qal asabatuhu as-samaa ya Rasulallah qal afala ja'altahu fawqa at-ta'ami kay yarahu an-nas man ghasha falaysa minni sallallahu alayhi wa sallam. Àdìsí alákọ̀ọ́kọ́ tí mo ní ó jẹ́ àdìsí Abu Hurairah. Àdìsí yìí kó tó dórí Abu Hurairah tí ń jẹ́ sọ̀hábé, ó bẹ̀rẹ̀ lórí Yahya bin Ayyub wa Qutayba wa ibn Hujri jami'an an Ismail bin Ja'far qala ibn Ayyub haddathana Ismail qala akhbarani al-Ala an abihi an Abi Hurairata anna Rasulallah sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Abu Hurairah ó ní òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad níjọ́ kan ó ń kọjá lọ, ó yà sọ́dọ̀ olóúnjẹ kan. Bàbá olóúnjẹ tánàbí kọjá lára rẹ̀, Ànábì fi ọwọ́ sínú oúnjẹ náà. Ah, ọmọ níkà Ànábì wá rí pé ibì kan sì wà ń bẹ̀ tó tutù. Ànábì á ní èmi ló ti rí, báwo ló ti jẹ́? Olóúnjẹ yìí ní ńgbà tó jò rọ̀, omi òjò ló wọnú oúnjẹ tí mò ń tà rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ah, èyí tó jò wọnú ẹ̀ yìí tí wọ́n gbé sísàlẹ̀, àfàlájà àǹtàhù fọkọ̀ tààmì kẹ́ yarahu nas, ní kò ní dáa kó gbìyànjú sókè káwọn èèyàn mọ̀ rí pé yìí ó ti ní láì fi kan lára, èyí tí ò ní láì fi lára rèé tó wàá lọ fi sísàlẹ̀ oúnjẹ tó gbé táwọn èèyàn bá ti rí, gbogbo ẹ̀ ló dáa, ojú ẹ̀ sì ṣe lọ́yàn, tìmọ́tì yìí dá o, àlùbọ́sà yìí dá o, tó yìí ṣe pé èyí tó dáa ló wà lókè, èyí tí ò dáa wà ń sàlẹ̀, èyí tó ti rà ó wà ń sàlẹ̀. Ẹ̀fọ́ náà, ẹ̀fọ́ gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ ni o, ẹ̀fọ́ ọ̀jọ́ ni o, èyí tó ti dúdú tó ti ń bàjẹ́ ó sì wà ń sàlẹ̀. Ànábì à ń sọ fún ìṣòwò yìí, fọlóúnjẹ yìí, kò bá dáa jù kó fi sókè káwọn èèyàn máa rí èyí tó ń ṣe yìí, ò ń dalẹ̀ ni. Ànábì á parí ọ̀rọ̀ ẹ̀, ó ní mangash falaysa minni, gbogbo ẹni tó bá ti ṣe ìrú, torí ìrú lèyí, kò sínú àlè wúmọ̀ mi o, kò sínú ìjọ mi o, ọ̀tọ̀ ni mo wà, ọ̀tọ̀ lòun náà wà. Yẹn jáde sàkọ́kọ́. Àdìs ẹlẹ́kejì, àdìs Hakim bin Hizam, kó dọ́dọ̀ sàábẹ́ yìí, haddathana Muhammad bin Muthna, Muhammad ọmọ Muthna, wọn náà ní haddathana Yahya bin Sa'id an Shu'ba, Yahya ọmọ Sa'id òun náà sọ báyìí léyìí tóun náà gbà lọ́wọ́ Shu'ba. Haddathana Amru bin Ali, Amru ọmọ Ali òun náà sọ báyìí, haddathana Yahya bin Sa'id wa Abdurrahman bin Mahdi, Yahya bin Sa'id àti Abdurrahman ọmọ Mahdi kọ́lá, àwọn méjì sọ báyìí pé haddathana Shu'ba an Qatada, Shu'ba sọ báyìí tóun náà ló ń gbà lọ́wọ́ Qatada an Abil Khalil, àtọwọ́ Abu Khalil an Abdullahi ibn al-Harith, òun náà gba tiẹ̀ lọ́tọ̀dọ̀ Abdullahi ọmọ Harith, tóun wá ń sọ nísì pé èyí tóun náà ń wí fún yìí an Hakim bin Hizam, ọ Hakim bin Hizam lòun ti gbà kọ́lọ̀ ń pé ó yọnu sí i pé Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam ó sọ báyìí: albayyani bil khiyar ma lam yatafarraqa. Ẹni tí ń ta àtẹni tí ń rà, olùrajà, olùtajà, àwọn méjèèjì, orí ohun tí wọ́n bá sọ, orí rẹ̀ lọ̀rọ̀ wà títí tí wọ́n fi fúká pé èló ló ta, 20 pọ́ùn ni. Mò ń bọ̀ kí n lọ wá kí n lọ mọ́gún pọ́ùn rẹ̀ fún ọ. Èyí yìí tó wà lọ́tún yìí ni mo mú o. Bẹ́ẹ̀ ni tó bá ti lọ padà, òun náà ní mo fún ọ. Wọ́n wà bẹ́ẹ̀ títí ma lam yatafarraqa, títí tí wọ́n fi nípínyà, wọ́n wà papọ̀ bẹ́ẹ̀ títí ohun tí wọ́n bá fẹnu lé orí ẹ̀ ni ó wà. Fẹ̀yìn sọ́dàkọ́, táwọn méjèèjì bá ṣòdodo láàrin pé báyìí ni mo fẹ́ tà, báyìí ni mo fẹ́ rà á, wà bá yí àná tálàyé ọ̀hún sì yá wọn méjèèjì, búríkà lahuma fi bay'ihima, àlùbáríkà wọnú ohun tẹ́ni tí ń tajà ń tà, àlùbáríkà yóò wọnú ohun tẹ́ni tó rajà náà wá rà. Anábì ní sọ̀rọ̀ wà ń kádàbá, táwọn méjì bá purọ́, àbẹ́nìkan purọ́ nù wọn lànàbì ń wí, bẹ́ni tí ń tajà ló bá purọ́, àbẹ́ni tó ara ló bá purọ́, rárá rárá, iye bẹ́ẹ̀ kọ́ la sọ sí, a lóòótọ́ ni iye tá a sọ sí nìyẹn, àmọ́jà mi kọ́ re nígbà tó débẹ̀ tó rí mi tó tún wọ̀ lójú. Wàkátà mọ́, àbí ńgbà tẹ́ni tí ń tajà ń ta ọjà tiẹ̀, ẹ̀gbin láìfín àbùkù tó wà lára ọjà yẹn, mọ́tò ni àmọ́ ti jẹ́ nsàlẹ̀ kò fi tó jẹ́ ẹ fi wọn, láìfín tó wà ń bẹ̀ nínú ìrẹsì tí ń tà, aṣọ tí ń tà, èyí tó jẹ́ gidi nú ẹ̀ kò dá papọ̀ mọ́ èyí tó jẹ́ pẹ́ńkẹ́lẹ́. Bí wọ́n bá ṣèrú láàrin ra wọn, muhiqa barakatu bay'ihima, àlùbáríkà tí ń bẹnu títà wọn àti rírà wọn á sì pa àlùbáríkà yẹn rẹ kò níbẹ̀. Yẹn jẹ́ àdìsẹ́ ẹlẹ́kejì. Àdìsẹ́ ẹlẹ́kẹta, àdìsẹ́ Abu Hurairah náà ni òun náà láti haddathana Mansur ibn Abi Muzahim. Mansur ibn Abi Muzahim ó sọ báyìí pé àtòun àti Muhammad bin Ja'far bin Ziyad, Muhammad ọmọ Ja'far ọmọ Ziyad, qala Mansur, wọ́n ní Mansur sọ báyìí pé haddathana Ibrahim bin Sa'ad, Ibrahim bin Sa'ad òun náà sọ báyìí ani Zuhuri, pòun gba tòun náà lọ́wọ́ Zuhuri. Wa qala bin Ja'far, bin Ja'far sọ báyìí akhbarana Ibrahim wa huwa bin Sa'ad, Ibrahim ọmọ Sa'ad ó fún wa nírò ani bin Shihab, látọwọ́ Ibn Shihab lòun náà ti gbá tiẹ̀, àni Ubaydillahi ibn Abdullahi ibn Utba, Ubaydillahi ọmọ Abdullahi ọmọ Utba òun náà sọ báyìí pé ani Abi Hurairata radiyallahu an, pé agba ẹgbà wáyé wá láti ọwọ́ Abu Huraira, kí Ọlọ́run kí ó yọ́nú sí àti gbogbo àwọn sàábé. Anna Rasulullahi sallallahu alayhi wa sallam qal, ipe òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí, kana rajulun yuda'inu nas. Ànábì ń fún wọn nírò wípé arákùnrin kan bẹ, a máa ta ọjà àwìn fáwọn ènìyàn, olùṣòwò ní. Fakana yaqulu li fata, tó bá tajà ń bùṣe, a máa yẹnu padà sọ báyìí fọmọ ọ̀dọ́ rẹ̀, idha ataita mu'siran fatajawaz an, tó bá lọ bá ẹnìkan, ìparí oṣù ló dá fún wa, márùn oṣù ló dá fún wa, ìjọba yìí ló dá, àṣálẹ́ ló ní ká wá, tí a bá ti kí ásìrì bùṣe, tẹ bá dọ́dọ̀ rẹ̀, tẹ bá rí pé ara ò tí ì rọ́, Ẹ má dààmú ẹ̀, ẹ kú lọ́dọ̀ rẹ̀. La'alla Allaha yatajawaza anna. Tó àmójúkò tẹ́ ẹ ṣe fún yẹn, Ọlọ́run lè wá padà ṣe àmójúkò fáwa náà. Falaki Allaha fatajawaza an. Nígbà tó wá kú, ànábì ní fáwọn sábì rẹ̀ nírò. Nígbà tó wá kú, ọlá pé mo ń ṣàmójúkò fẹ́ni tára ní, kì í tó ní gbèsè ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, kì í pariwo lóní gbèsè lórí, kì í kan onígbèsè lábùkù. Ọlọ́run sì ní bó o ṣe tijú wọn láyé, bó o ṣe ń yáfi wọn láyé, bó o mú wọn lẹ́rọ̀ lẹ́rọ̀, mo yáfi tiẹ̀ náà lọ́jọ́ òní, àlìjẹ́nà lẹ̀san rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀rí àwọn àdìsí mẹ́tẹ̀ẹ̀ta tí a kà yìí pẹ̀lú àkọlé tí a fúnra wa pé àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad nínú Sahih Imam Muslim tó sọ̀rọ̀ nípa òwò. Lóòótọ́ kìí ṣe gbogbo ẹ̀ náà ní a lè kà, àdìsí mẹ́ta nìkan la kà, àmọ́ àwọn ìbéèrè kan wà ńbẹ̀ tí ó yẹ kí a bìra wa. Òwò nínú Islam ṣé halalu ni? Ǹjẹ́ Islam ṣàlàyé báwo lẹ̀yìn lè ṣòwò gbà tí ò ní pàdánù? Kí ni mùsùlùmí lè tà, kí ni kò lè tà, nígbà wo ló lè tà, irú ibo ló ti yẹ kó tà, ibo ni ò ti yẹ kó tajà? Àwọn ìbéèrè yìí ó ṣe pàtàkì ìpè kábìrà wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ wo nínú Al-Qur'an, inú àyè púpọ̀ ló wà tọ́lọ̀ fi ń sọ̀rọ̀ òwò ṣíṣe. Inú Suratul Baqara, nígbàtí Ìsìlámù kọ rìbá tí àwọn kèfèrí ọjọ́ òun ò fẹ́ gbà, ẹ̀yin tẹ́ǹpẹ̀rẹ̀ yín náà ní mùsùlùmí lónìí, ẹ fẹ́ lè mọ́ yàtọ̀ sí wọn o, torí ẹ̀ mọ́ rìbá sí nǹkan kan, àfààní Ọlọ́run. Nígbà tọ́lọ́run ń sọ̀yà tó fẹ́ fi jẹ onírìbá, wọ́n ń sọ lórí ahọ́n wọn ipe kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀, rìbá pẹ̀lú owó nǹkan kan náà ni. Ó pọ̀ lórí ahọ́n tí náà lónìí tẹ́ ń sọ bẹ́ẹ̀. Tó bóyá ìmọ̀ sí ni Sunna TV ti dé láti lè máa yọ irọ́ kò nínú gbogbo ohun tẹ́ ń ṣe, kó jẹ́ pé òdodo nìkan ni ó kù fún yín. Àyà yìí Ọlọ́run ní alladhina ya'kuluna riba la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Ọlọ́run ròyìn pé ẹni tí ń jẹ rìbá, ó bá dìde lálìkìyámà, yóò máa dìde, yóò máa ṣe wọ̀wọ̀wọ̀ bí ẹni tí Ṣètánì ti àlùjànnú ti kọlù, ẹ̀rí ẹni tẹ́rí rẹ̀ ò pé bí wèrè, á lè mọ mọ̀ lára ẹgbẹ́ àwọn onírìbá ní o níjọ́ ẹ̀san. Dhalika bi annahum qalu innamal bay'u mithlu riba. Kò sí òní ń jẹ wọ́n torí wọ́n gbọ́ láyé, àmọ́ wọ́n ní títà ríra wa pẹ̀lú rìbá nǹkan kan náà ni. Ọlọ́run wa bọ̀rọ̀ rẹ̀ bọ̀, ó ní wa halallahu al-bay' wa harrama riba. Ah, wí fún wọn o, kátàkárà halalu nìyẹn, àmọ́ rìbá haramu ni. Ó jáde nínú àyà yẹn tí mo fi sọ fún yín pé bàbá bìrà pé ìjẹ́ halalu ni òwò ṣíṣe. Bẹ́ẹ̀ ni àyà yìí tọ́ka pé halalu ni.
Nínú Al-Qur'an, nítorí iṣẹ́ tí mùsùlùmí lè ṣe tí ó fi máa jẹ lọ́wọ́ ara rẹ̀ tó jẹ́ ṣe halal oríṣiríṣi ni. Àmọ́ òwò, ipa tó wò ń kó, ọlá tí ń bẹ fówò ṣíṣe, ó fẹ́ lè mọ́ sí fún gbogbo iṣẹ́ tó kù. Náà bẹ́yàn dá iṣẹ́ oko ńlẹ̀, nǹkan ọ̀gbìn, ó dá Ìsìláàmù onífẹ̀ẹ́ sí. Bẹ́yàn kọ́ṣẹ́ ọwọ́ tí ń ti bẹ̀ jẹ, tí ń ti bẹ̀ mu, ó dá Ìsìláàmù nífẹ̀ẹ́ sí. Bẹ́yàn ń ṣe iṣẹ́ rẹ̀ níṣẹ́ oṣù tí ń gbowó oṣù, kọ́dà kójówó ọ̀sẹ̀, ìyẹn náà dá, halalu ni fún mùsùlùmí àti gbogbo ohun tó jẹ mọ́ èyí tá a wí yẹn. Àmọ́ ọlá tí ń bẹ fówò kì í ṣe ọlá kékeré. Nínú Al-Qur'an, ọlá Ọlọ́run lọ́lọ́run náà pé nínú ọ̀pọ̀lọpọ̀ àyà, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn mufassirun, àwọn afọ́ onítẹ̀fsírì sì ní pé òwò lọ́lọ́run ń ṣètọ́ka rẹ̀ mẹ́. Nínú Suratul Baqara bákan náà, àyà 198, 198. Nínú Hajj gan, nígbà tó ń ní laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum, ẹ̀rí kò sẹ́ṣẹ̀ fún yín, kò sí láì fi kan kẹ́ ẹ wá nínú ọlá Ọlọ́run. Ẹ̀rí fa idha afadtum min Arafat, ẹ̀rí nínú Hajj, lásìkò Hajj, bẹ́ẹ̀ bá túra yìí máa tajà máa rajà, kò ní láì fi kan. Ẹ ò bí ṣe Hajj ṣe le tó, títà rírà ń bẹ, Ọlọ́run tó ṣe ní halal. Orúkọ Ọlọ́run pín bẹ́ẹ̀, tabtagu fadlan min rabbikum. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá lọ ní Suratul Jumu'ah, bí ìrun Jímọ̀ ṣe ṣe pàtàkì tó, kẹ́yàn farabalẹ̀ sí mẹ́sáàgì ṣe pàtàkì tó, Ọlọ́run ní fàyídà qudiyati salatu fantashiru fil ardi wabtagu min fadlillah. Tábà ti kírun bó ṣe, ẹ jáde kó ní masalasi, ẹ fúnká sórí ilẹ̀, ẹ máa wá nínú ọlá Ọlọ́run. Ẹ̀rí lóòótọ́ gbogbo iṣẹ́ tẹ̀yìn bá ń ṣe bá ṣe halal náà ọlá Ọlọ́run ni. Àmọ́ àwọn mufasirun náà ń wí bẹ́ẹ̀ pé ẹ lọ di títà yín àti rírà yín, ẹ sì má gbàgbé ìrántí Ọlọ́run. Ẹ bá sọ̀kalẹ̀ wá bí yìí náà inú Suratu Muzammil ayé àkẹ́yìn, gbàtọ́lọ́hún ní alima an sayakunu minkum marda wa akharuna yadribuna fil ard. Ọlọ́run ti mọ̀ pé nínú yín aláàrẹ̀ ó wà tí ò ní lè ṣe gbogbo ohun tí a ṣe lófin. Nínú yín nǹkan ó jáde, wọ́n máa lọ ṣe jihad. Inú yín àwọn ẹnìkan wà nídìí títà rírà, yabtaguna min fadlillah wa akharuna yadribuna fil ard, wọ́n máa lọ di títà rírà wọn, wọ́n máa wà nínú ọlá Ọlọ́run. Ẹ̀rí gbogbo yẹn ń tọ́ka yìí pé òwò ò ní ọlá tí ì ṣe díẹ̀. Mo sì tó ń bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ọ̀yá, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí súnà Ànábì wa Muhammad, ọ̀rọ̀ òwò fún mùsùlùmí ohun pàtàkì ni tí mùsùlùmí gbọdọ̀ ṣojú kòkòrò ẹ̀. Ẹ bá bí mi nítorí kíni? Mi ò ní ẹ má dá oko lẹ̀ fún nǹkan ọ̀gbìn, mi ò ní ẹ má ṣiṣẹ́ oṣù. Báwo pé níṣẹ́ ọ̀sẹ̀ tó jẹ́ parí ọ̀sẹ̀ ló máa gbowó tiẹ̀, jẹ́ iṣẹ́ ojoojúmọ́ náà ni, mi ò ní ẹ má ṣe yẹn. Àmọ́ Ipa tí òwò ń kó láwùjọ mùsùlùmí, kódà nínú ẹ̀sìn, kìí ṣe ipa kékeré làwọn àyà mélòó kan tí mo kà fún yín yẹn. Ẹ rí òdodo yìí, ó yá àwọn ẹni ìṣíwájú. Nínú wọn náà ni àwọn sàbí Ànábì wa Muhammad wa sallallahu alayhi wa sallam, kọ́lọ̀n kó yọ́nú sí wọn. Lára ohun tó wò ṣíṣe fi ní ọlá, lóòótọ́ àwọn apá kan nínú àwọn olùmọ̀ faramọ́ pé iṣẹ́ oko òun náà lọ́lá tó pọ̀, torí Ìsìlámù ò ṣàìsọ nípa ìyẹn náà. Àmọ́wò ẹjẹ́ àjọ gbé yẹ̀wò, àti bẹ̀rẹ̀ òwò ṣíṣe ó rọrùn, nítorí pé kìí ṣe dandan kó lówó tó pọ̀ kó tó ṣòwò. Ẹ lákèsí ohun tí mò ń sọ dáadáa, torí gbogbo ẹ̀nà ti dàrú mọ́ yín lójú lónìí. Òwò ṣíṣe ó rọrùn ju kó lọ dá oko lọ béèrè lọ́wọ́ àwọn tó dóko ńlẹ̀, béèrè ohun tí ń ṣe wọ́n. Àbí ìwé náà ló kà títí lọ̀rọ̀ rẹ̀ ó fi já síbi pé o fẹ́ dolówó oṣù. Bóyá bọ́ọ̀ náà ò bá jó oníṣẹ́ oṣù, béèrè lọ́dọ̀ àwọn oníṣẹ́ oṣù kí wọ́n ròyìn fún wọn. Àlùbáríkà tí ń bẹnú òwò lára ẹ̀ ni pé àti bẹ̀rẹ̀ òwò ṣíṣe ó rọrùn, kò ní di wàhálà tó pọ̀, kò ní di owó tó pọ̀. Bí wọ́n bá ń wá mílíọ̀nù káàkiri pé mílíọ̀nù 10 kéré, ẹnìkan wá pò 10 o, kọ́dà àwọn ẹnìkan wá àpò 5 tí wọ́n fi máa ṣòwò. Lára ohun tó fa àlùbáríkà sínú òwò, yazidu biha tawakkul ala Allah. Owó ṣíṣe a máa jẹ́ kẹ́yàn máa gbára lọ́lọ́run ọba jù. Tọ́rọ níjòwò yóò jèrè, yóò pàdánù, kò sí lọ́wọ́ rẹ̀. Pàtó bá ti wá dídí òwò tó fẹ́ ṣe, yóò mọ̀ pé tó ọba mi mo dé o, èrè ni mo fẹ́ jẹ́ o. Yóò á fi owó ọ̀rọ̀ rẹ̀ síwájú Ọlọ́run. Ọlọ́run báyìí sì gbọ́, Ọlọ́run ó gbà. Yóò á máa ràn kàn sérè, yóò sì máa bẹ̀rù síwájú Ọlọ́run. Torí olùgbàgbọ́ òdodo láàrin méjèèjì yẹn ló gbọ́dọ̀ wà, bayna al-khawfi war-raja. Ọkàn rẹ̀ ò lè balẹ̀, kò sì lè ráyè dájú pé òwò yìí ọjà mílíọ̀nù kan ni màá ta, kò sọ́nà tí nígbà jẹ 200 lórí ẹ̀, ó lè padà dọ́gọ́rùn kan mọ́ lọ́wọ́, kò ní jẹ́ ó gbàgbé Ọlọ́run. Ó lè padà dọ́gọ́rùn 3 lé lọ́wọ́, kò ní jẹ́ ó gbàgbé Ọlọ́run, tí ó fi mọ̀ pé Ọlọ́run náà ló ṣe yẹn. Ẹ̀rì lára àlùbáríkà tí ń bẹ nínú òwò, yastafidu an-nasu min zakatihi wa husni mu'amalatihi. Àwọn aláìní yóò máa yan zaka fún wọn nínú òwò ṣíṣe. Ẹ dákun, zaka tó yọ̀rọ̀ yẹn ẹ̀sìn lóòótọ́ ó wà nínú nǹkan ọ̀gbìn, àmọ́ ẹ wí fún mi, yóò rọrùn fẹ́ni tó dá oko ńlẹ̀ bó ṣe rọrùn fólúṣòwò láti yan zaka? Ọ̀rọ̀ yẹn sí ní, ọ̀rọ̀ yẹn sí ní orígun ẹ̀sìn ní káti ẹ̀ mọ́sọ̀ tó lówó oṣù tí ò bá ní forí sọlẹ̀. Àmóníṣòwò yóò máa yan zaka tí ò ní dí sàrà tí ó máa ṣe lọ́wọ́. Ìṣẹ́ ó sì máa dínkù láwùjọ, Ìṣẹ́ ó máa dínkù láwùjọ, òṣì ó máa dínkù láwùjọ. Oníṣòwò, tẹ́ ẹ̀ bá gbàgbé àwọn àdìsí mẹ́ta tí a kà síwájú, bí àwọn ti rẹ̀ dé di tẹlifíṣàn ni, ẹ̀rọ alẹ́ tí oníṣòwò tó láàánú pẹ̀lú àwọn tí ń tajà fún, tí ń tajà àwìn fún àwọn èèyàn, wọ́n mọ ráǹfààní níbi ìwà oníṣòwò, ìsọ̀rọ̀ sí ẹ̀, bó ṣe mọ Ọlọ́run tó, gbogbo yẹn ó wà lára àǹfààní tí ń bẹ nínú òwò ṣíṣe tá a lè mọ́ rí nínú iṣẹ́ míì náà tó jẹ́ iṣẹ́ halal. Gbogbo ẹni bá mọ bí Ìsìlámù ṣe wọ̀lú yìí nílùú Benin yìí yóò rí gudugudu méje yàyà mẹ́fà táwọn oníṣòwò tí wọ́n ṣe nínú ẹ̀ láwọn tí ń kó Nàìjíríà nígbà náà, tí wọ́n yìí jàfà, àmọ́ mùsùlùmí ni wọ́n, wọ́n sì ń kírun, wọ́n sì ń ro papọ̀ máwọn ènìyàn. Ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀sìn mọ̀lẹ́sìn Ìsìláàmù yìí níbi ìbáṣepọ̀ wọn pẹ̀lú àwọn ènìyàn. Àmọ́ àwọn tí ń kò ní ìlú Niger, kọ́lọ́hún kó bá a paná wàhálà tó wà ń bẹ̀. Ẹ̀rì ìyẹn náà ó jẹ́ ká mọ̀ yìí pé àǹfààní pọ̀ lára òwò ṣíṣe. Káwọ ẹnu lẹ̀, káwọ ẹnu ọkọ́. Àwọn tí wọ́n gbétò yìí náà kalẹ̀, olùṣòwò mọ̀ làwọn náà. Tẹ́ fi ń rí mi, tẹ́ ń gbọ́ mi, oníṣòwò ni wọ́n, kọ́ lòun mọ́ bòwò wọn jẹ́. Oníṣòwò náà ló lè láyà kó dojú kọ irú ìnáwó báyìí. Olówó oṣù ẹ ti rìn jìnnà kó tó lè dánrú èyí wò. Gbogbo ẹ̀yin oníṣòwò, Ọlọ́run kó wà pẹ̀lú yín o, kó sì fún yín lódodo ṣe nídìí ẹ̀. Bẹ́ẹ̀ bá wo gbogbo àgbáńlá ayé látàyé ọjọ́ òun tí lè fi dòní, pé nílùú ìlú kan àbí lásìkò kan lágbẹ́dá báyìí ló lówó jù, àwọn oníṣòwò ní pé owó oṣù nígbà ló fi ló dolówó gbogbo ìlú, kò wọ́pọ̀ ní ìbánisọ pé kò tiẹ̀ sí. Àwọn olówó àgbáyé oníṣòwò ni wọ́n máa ń jẹ́. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ wọn náà, àwọn ẹni sì wánú àwọn tí ń gbógun ti ìṣẹ́ láwùjọ, táwọn ní ó dálé tẹ́lẹ̀, wọ́n máa ta, wọ́n máa ṣe báyìí, wọ́n máa tì sí sọ́tún, máa tì sósì. Ẹ̀yin olùṣòwò tiwa, ọ̀rọ̀ rèé o. Àwọn àǹfààní tó wà lára àwọn àdìs tá a kà tẹ́lẹ̀, mo fẹ́ ká máa padà síbẹ̀, ká máa bira wa léèrè yìí pé kí ló ṣẹ̀yìn oníṣòwò tòní tó jẹ́jọ́ àtà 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 lẹ́ ń rò. Ó tó kábìrà abẹ́ àkókò náà mọ̀ tító. Kí ló ṣe yín tó jẹ́jọ́ gbèsè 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 lẹ́yìn rò nídìí òwò tiyín? Báwo lẹ́yìn ṣòwò tiyín gbà? Kí ló ṣe yín tó jẹ́ pé ẹ lè ṣe ọdún kan, ọdún méjì tá a ti rí yín tẹ́ ti bẹ̀rẹ̀ òwò dáadáa, ẹ̀ ń fìdí rẹmi yìí náà ni? Ó dá kábíra wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ṣòwò pẹ̀lú Khadija tí gbogbo yín náà mọ̀. Ẹ̀ nígbà tánàbí kọ́ délùú Madina, bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàábé tó lówó, ẹ mọ̀ Abubakar Siddiq, ẹ mọ̀ Usman ibn Affan, Abdurrahman ibn Auf. Abdurrahman ibn Auf, nígbà tí ànábì ti ń sọ àwọn tó ṣe ìjírá wá pẹ̀lú àwọn aráàlú Madina tí wọ́n bá ti ń sọ wọ́n dọmọ ìyá kan náà, Abdurrahman ibn Auf nínú àwọn ọmọ ìlú Mẹ́kà ni. Òun àti Saad ibn Rabi lànàbì so papọ̀. Saad ibn Rabi olówó ni ní àwọn Ansar.
Ó sọ fún Abdurrahman bọ́nà Auf pé owó wà o, kí ló fẹ́ nú owó, èwo ló fẹ́ nú ìyàwó? Abdurrahman bọ́nà Auf radiyallahu anhum ajma'in, ó ní wá daluni ila suqikum, ẹfọ̀ náà ọjà yìí fi hàn mí. Abdurrahman bin Auf pẹ̀lú owó tí ò tó nǹkan kan, mílíọ̀dẹ́ sàábẹ̀ ni, owó ọ̀hún pọ̀ tó fi ń lẹ̀ táwọn ìyàwó mẹ́rin jogún lówó tòótọ́ tó fi ràn Islam lọ́wọ́ gidi látara kátàkárà. Ó tọ́ kẹ́yìn ìbíra yín tó wò kù lórúkọ tí ń jẹ́ tọ́lọ́ ń pè nínú Al-Qur'an tí súnà náà pè fún yín. Kí ni ń ṣe yín? Ó yẹ ká bira wa o. Tí a bá sì jọ wò dáadáa, ara àwọn láìfí kan tí ó ń fà á torí àwọ̀ ẹnu àwọ̀ ẹnu ẹrù àwọn ẹni tó kọjá tí wọ́n ṣàṣeyè àṣeyege nínú òwò wọn àárí. Àkọ́kọ́ ni pé kí lẹ fẹ́ tà, kí lẹ fẹ́ rà. Gbogbo nǹkan kọ́ ni mùsùlùmí lè ta, gbogbo nǹkan kọ́ ni mùsùlùmí lè rà. Ohun tẹ́ ẹ fẹ́ ṣe lówó ṣé halalu ni? Ó mùsùlùmí tòní ó sílé ọtí, ó ní kò ṣe nǹkan kan. Mùsùlùmí tòní ó sílé ṣìnà. Èyí tó lóun ò tí ẹ fẹ́ ṣòwò, òun fẹ́ mọ́ sí ẹranko, ó sì lẹ́lẹ́dẹ̀ tí ń sìn ń bẹ̀ tí ń tà, wọ́n ń ta ajá. Mùsùlùmí tòní oníṣòwò, ọdún mélòó ló ṣe gbà kí ìbáwí Ọlọ́run tó dé? Ìyẹn jẹ́ kan. Kò burú tó fẹ́ tà yín wọn halalu ni a bá ọ dúpẹ́. Bó ló ti rówó rẹ̀? Ó tó fẹ́ fi bẹ̀rẹ̀ òwò ọ̀hún, ibo ló ọ̀hún, ibo ló ti rí? Iṣẹ́ wo ló ṣe tó fi kówó yẹn jọ? Owó rìbá, owó olè, owó jàǹbá, owó 419 lórúkọ kan tẹ́ ń pè nísìn, owó gáyí. Wọ́n á lọ kówó olówó jọ, pa àwọn èèyàn lẹ́kún táwọn ń sunkún gbanú ìbànújẹ́ tí wọ́n ń sáré káàkiri gbèsè. Ìwọ́n fẹ́ fi ṣòwò. Wọ́n máa lè rí pé tí ó bá ti dọdún tí ń bọ̀ nísìnyí, mo fẹ́ gbé mọ́sálásí ńlá kan kalẹ̀, kò ní sírò ẹ̀ ń lu yìí, ó kú ẹ̀ sí nígbà mọ́sálásí kan lọ́wọ́ rẹ̀, tó wọ haramu ló fẹ́ fi kọ́. Ẹ béèrè lọ́wọ́ ara yín àwọn ìbéèrè tí mo fẹ́ kí a béèrè nìyẹn. Tó nínú yín náà, owó ẹ̀ náà owó halalu ni, ohun tó sì fẹ́ tà ohun halalu ni. Wọ́n jọ kọ́ nípa owó náà. Mo tẹ́yìn bá fẹ́ ṣe, èèyàn máa ń kọ́ ni. Lórí bí táwa náà wà yìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ akọni, alọ́lé ẹ̀kọ́ ẹ̀ ni. Ọ̀dọ̀ wa la máa ń jálòwò bó ti wù wá. Èèyàn gbọ́dọ̀ máa jálòwò, èèyàn máa ń kọ́ ni, èèyàn máa ń kọ́ nǹkan ní kẹ́yìn tó dé díẹ̀ láti ṣe. Il faut apprendre, àwọn ní français ni mo ń sọ bẹ́ẹ̀, pour comprendre avant d'entreprendre. Èèyàn máa ń kọ́ ni, ó kọ́ ọ mọ̀ ná, yóò á yí ẹ. Ìgbà tó bá kọ́ papọ̀, ó gbọ́dọ̀ yí ẹ. O lè kọ́ kó má yí ẹ, jẹ́ kó yí ẹ. Tó bá sì jẹ́ ohun tó lè tà, irú ló lè tà, firú ńlẹ̀, dúró di irú rẹ, mọ́lọ̀ di iyọ̀. Gbogbo yẹn, àwọn ẹgbẹ́ mi mọ́tò ni wọ́n ń tà ní òyìnbó, oko mọ́tò lọ́wọ́ náà fẹ́ ṣí. Dandan kọ́ ni kí wọ́n ta mọ́tò, má ta kẹ̀kẹ́. Ìyẹn kọ́ ló rọ̀ ọ́ lọ́rùn, mọ́ tómi wọ́n dédì rẹ̀ sì kó máa ta fẹ́ tọ̀hún lẹ̀ kó máa tẹ́wẹ́. Gbogbo yẹn à lákìyèsí ẹ̀. Tó ẹni lákìyèsí yẹn náà nínú wa kò lẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́. Arákùnrin ti bí tí ń sọ fáwọn òṣìṣẹ́ yìí pé bẹ́ẹ̀ bá dọ́dọ̀ onígbèsè, ẹ tẹ́ fún pẹ̀lẹ́, ẹ má dààmú ẹ̀ tí ò bá ti fún yín lówó.
Tó bá ti ní ẹ máa bọ̀ níjọ́ mi lẹ́yìn ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ máa bọ̀ níjọ́ lọ́sẹ̀, ẹ ṣàmójúkò. Ẹlòmíì lé kókókókókókókókó. Ànábì ti ṣàdúrà o nínú àdísì mi, rahimallahu mara'an samahan idha ba'a samahan idha ishtara, aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì ní kí Ọlọ́run kó máa jẹ́ ti olùṣòwò kan, olùrajà kan, ńgbà tó bá fẹ́ tajà kì í tàtàpá, àánú wà ní ọjà tó fẹ́ tà. Àbígbà tó bá fẹ́ rajà kì í rárá pa ara pẹ̀lú àánú agbára ẹ̀ sẹ́yìn tó fẹ́ tajà fún. Ọjà tí mo sì fẹ́ rà lọ́wọ́ bàbá yìí nísìnyí, bàbá yìí ò mọ̀ pé ọjà yìí ti wọ́n tó. Bàbá, ọjà náà ti wọ́n, bẹ́ẹ̀ tí gbọ́, màá fi iye báyìí sínú ẹ̀ fún yín. Ẹ̀rí ó dùn bàbá yẹn nínú, oyin tóun náà rà yẹn ó lálùbáríkà, àmọ́ kò sẹ́kọ̀ọ́. Ẹ̀rí lára ẹ̀kọ́ nínú àwọn àdìsí tá a gbọ́, ẹ má gbàgbé jàmbá rice tó jẹ́ 50 kilos, second kilo, ẹ̀tún lọ́gbọ́n tẹ́ ẹ mọ́ ń dá sí gbé bí kìló kan ti dín kìló 2, ẹ wàá gbé ẹ rí second kilo ní epo, ẹ rí kò pé lítìrì tí wọ́n kọ sára rẹ̀, ẹ sì mọ̀ èyí tó bá dáa nínú ọjà yín òkè lẹ́ńkó sí tó dá wà ń sàlẹ̀, ẹni tó fẹ́ rajà ò ráyè láti dúró mọ́ wo, ẹ ti gbé fún. Nígbà wo lòwò yín náà fẹ́ lálùbáríkà? Ànábì tí ní gbogbo inú òwò túrú rẹ̀ bá wà kò ní sálùbáríkà nínú ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Wàláhì ọjà mi ọjà òríjìnà ni, pẹ̀ǹkẹ̀rẹ̀ ló sì gbé sórí. Wàláhì àpò kan ni mo fi ra ìfẹ́jọ́ dúpọ̀ méjì lọ́nù ẹ̀, irọ́ ní sì ń gbá. Á tó mọ̀ búra sórí irọ́. Gbogbo ìta wí tẹ bá yọ kó nú òwò yín, kò ní pẹ́ kò ní jìnnà, tálùbáríkà Ọlọ́run yóò ti mọ gbọ̀tún wá, ó mọ gbòsì wá, yóò ti mọ gbẹ̀yìn wá, ó mọ gbàwájú wá nídìí ohun tẹ́ ń ṣe. Ẹ̀rí ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ohun tí ó ṣe pàtàkì tí mo fẹ́ kí èmi àtẹ̀yin kájọ mú nínú ẹ̀kọ́ hadith mẹ́ta tá a kà fúnra wa nínú Sahih Muslim lónìí, òun ni pé owó kìí ṣe ohun tí mùsùlùmí gbọdọ̀ fi ṣeré. Má retí owó tó pọ̀, torí láì fi yẹn pọ̀ láwùjọ wa lónìí. Lámọ̀ wá rojọ́ pé ọmọ náà ó sàkàwé gbà tí ò ríṣẹ́. Iṣẹ́ wo, iṣẹ́ wo, iṣẹ́ wo ni ìjọ ẹ wí fún mi? Ìjọba olówó àláyé lónìí ní gbogbo àwọn tó bá kàbí wọn kéwú náà, gbogbo náà ni wọ́n ń gbà síṣẹ́ papọ̀. Gbogbo ló ti fẹ́ rí ìwé tó kà yẹn, ó gbọ́dọ̀ jẹ́ òlajú kọ́ ọmọ kí ló tọ́ kí ni kò tọ́. Wọ́n lọ jókòó kó mọ wájẹ́ kan, mọ kówé kan káàkiri, jẹ́ lọ náà, jẹ́ lọ náà káàkiri, wá nǹkan kan kó mọ fọwọ́ yí padà lówó tí ò tó nǹkan kan tí wọ́n náà lè mọ ta, kó mọ rà á, mọ lọ mọ ta díẹ̀díẹ̀, kó mọ lódodo nú ẹ̀. Àmọ́ àròjọ pé kò síṣẹ́, kò sí iṣẹ́ ò ní ò sí, àìfẹ́ ṣiṣẹ́ ló wà lára yín. Èyí ni ó jẹ́kọ̀ọ́ tí mo fẹ́ kémi àtẹ̀yìn kájọ kọ́ àwọn ọmọ wa tó kàwé tí wọ́n ń gbé wọ́n wà lérí rìn káàkiri, wọ́n à ń di gáyé tí wọ́n ń ṣe káàkiri. Kẹ́yìn òbí ẹ̀ ṣe tají, ọmọ náà ó ṣàkàwé, ó kà á títí dọ̀tọ́rà ló gbà, ó kà á títí ó ṣe gbá, ó kà á títí ó ṣàwo, iṣẹ́ ni kò sí ló fi wà lé. Kí ni ṣe ń lé? Kí ni ṣe ń lé? Ẹ́ tẹ́gbẹ́ ilé jí kó tó lọ àṣùbà báyìí tí àṣùbà dé ó fẹ́ lọ sùn ni. Ẹ lọ jẹ́ gbẹ̀yìn kó wá jẹun. Dídìgbà o ẹ sì gbòdì lẹ́wù yóò àwọn àbẹ́tí yóò lọ fẹ́ nìkan lóyún nísìnyí, ẹ̀yin náà lẹ́yà gbé lẹ́ni nǹkan ẹni yìí pọ̀ kínú bí ni. Ìṣẹ̀mí náà fi wà bó ti wà yìí. Ẹ tètè rán àwọn ọmọ yín, ẹ tètè fi pàtàkì òwò ṣíṣe fi hàn wọ́n. Ìsìláàmù fẹ́ bẹ́ẹ̀. Èyí ní jẹ́kọ̀ọ́ Àkọ́kọ́ tí mo fẹ́ kí a jùmọ̀. Ẹ̀kọ́ ẹlẹ́kejì, àwọn ètò tí Ìsìláàmù fi sínú òwò ṣíṣe, ó yẹ kẹ́ ẹ kọ́. Kì í ṣe gbogbo òwò lẹ́yìn máa ń ṣe, kì í ṣe gbogbo bí lẹ́yìn máa ń tajà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé bẹ́ẹ̀ bá gbọ́jà jáde nínú mọ́sálásí, máa sọ fún pé ọjà rẹ ò ní jèrè ọjà rẹ, máa fún lépè ò ní tàtà jèrè. Ẹ̀rí ó tiẹ̀ ń dínkù díẹ̀díẹ̀ nísìnyí. Nígbà kan á tún kó fọ́tò àwọn iṣẹ́ ìwà mọ́sálásí, á ní òun ni bẹ́ẹ̀ bá ra fọ́tò yìí, ó dáa kó wà ní fún yẹn fọ́tò àwọn ṣéwù, ó dáa ju kẹ́ gbé fọ́tò àwọn akọni sílé lọ. Kí wọ́n fi yàtọ̀ síra wọn? Irinṣẹ́ àlìjẹ̀nu tẹ̀ ń kó sílé, èèwọ̀ ni. Àwọn tí ń káàkiri lónìí, tí wọ́n ń tajà, tí wọ́n àwọn èjìká ní ṣọ́ọ̀bù yẹn bá ti dé, bó bá rí ohun tó wọ̀ ọ́, bẹ́ẹ̀ fìlà ni wọ́n ń tà, wọ́n wọ́n ní fẹ́ kírun, bá fẹ́ rajà tiẹ̀ kó nínú mọ́ṣáláṣí bọ́ síta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀kọ́ yìí ó yẹ kí mùsùlùmí ọmọ ẹ̀rí. Lára àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì, Ọlọ́run tí ẹ̀ ti fi ròyìn àwọn ẹnìkan, ẹ̀rí, Ọlọ́run ròyìn wọn Nusratu Nur, tí n bá gbàgbé inú sura yìí, Ọlọ́run ròyìn àwọn pa àwọn ẹnìkan, la tulhihim tijaratun wala bi'un an dhikrillah wa iqamis salah wa ita'iz zakah yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal absar. Ah, Ọlọ́run, mo fẹ́rù ẹ̀, mo sì fẹ́fẹ́ yìí náà. Ọlọ́run kò ṣàwa náà bẹ́ẹ̀. Àwọn òní àwọn tó ti pé la tulhihim tijaratun wala bi'un an dhikrillah, títà rírà yìí dí wọn lọ́wọ́ láti lè rántí Ọlọ́run, láti lọ kírun, láti yọ zàká nínú owó wọn. Pé ọ kí ọjà náà lọ́tẹ̀ yìí ó sì fà sẹ́yìn díẹ̀. Tó bá ti zàká bá ti tónú ẹ̀ yọ, ìdọ̀tí ni zàká tí wà nú ẹ̀ yọ kó nú owó rẹ̀. Ọlọ́run fi ròyìn àwọn ẹnìkan ni wa iqami sọ́lá wa ìta ìzàká. Kí ni tí àwọn eléyẹn? Yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal absar. Ó mo ti ń bà wọ́n lẹ́rù níjọ́ tó ṣe yí pé àtọkàn àtọjú gbogbo ẹ̀ ó dàrú, ẹ̀rí, gbogbo nǹkan ló dàrú, kò ní sọ́nà àbáyọ falábòsí, kò ní sọ́nà àbáyọ fẹ́ni tí ò dá lọ́wọ́n ọba mọ̀. Irú oníṣòwò ẹlú ẹ̀kẹ́yìn ò jẹ́. Bí a bá pèrún fọjà rẹ̀ ńlẹ̀ lọ kírun. Bólú bẹ́ẹ̀ tó fẹ́ rajà bá déwájú rẹ̀, sòdodo fún, bẹ̀rù Ọlọ́run nídìí ọjà rẹ̀. Ohun tó yẹ àlùbáríkà kó ní òwò tẹ́ǹjẹ lónìí, ẹni tí ò bá gbé tiẹ̀ sókè, ó ti rí bọ́ sàlẹ̀ inú ṣọ́ọ̀bù tó wà. Ẹ̀rí, ìyẹn lè tajà. Àwọn ọṣẹ dúdú tẹ́ ń wẹ̀ káàkiri fún tajà, àwọn omi ìrégbè tẹ́ ń lọ gbà ní mísà tẹ́ ń fún káàkiri nídìí ọjà. Omi sẹ́mísẹ́mù gan wọn ní o fún sọ́jà, wọn mú ni wọ́n wí fún ọ fún òsàn tó bá torí rẹ̀ mú. Ìrégbè tẹ́ kó sára, ìrégbè tẹ́ ń bá káàkiri, bẹ́ẹ̀ bá lálàá díẹ̀ báyìí ọ̀tán wàhálà dé pẹ̀lẹ́nu tẹ́jọ́ ń tajà. Bí ó ti bàjẹ́ fúnlẹ̀ yẹn mọ̀ ẹ́ wá, bí ó ti bàjẹ́ fúnra yín lẹ̀ ń wá o, ẹ padà sẹ́yìn. Ọlọ́run abẹ́ ọ, èyí tí a rí wí lónìí, agbára rẹ ni o, tí agbára wa kọ́ o. Ọlọ́run, àtàwọn tá a wí àtẹ̀yìn náà tẹ́ gbọ́, Ọlọ́run yóò ṣe wá láǹfààní. Mo tọrọ fún gbogbo àwọn tí ń ṣe wàhálà tẹ́ fi rí wa yìí, àwọn tẹkinísíẹ̀ wa, Ọlọ́run kó bá wa tó ètò ìgbésí ayé tiwọn náà kó dájú báwọn náà ti ń fẹ́ lọ. Ọlọ́run kó dúró ti àwọn náà, Ọlọ́run kó kọ́ wọn ní kó kọ́ wọn mọ́ ṣe jùlọ báyìí lẹ́nu iṣẹ́ náà. Bó báwọn náà ti ń wá kíṣẹ́ náà ó tún dáa jù báyìí lọ, Ọlọ́run kó gbà fún wọn. Atọrọ fún ẹni tí ń náwó nára, àbáwọn tí ń náwó nára, àwọn ọmọ bàbá wa Seifuddin Àríkọ́ṣe, Haji Abdulrazak, Haji Musa, Haji Yakubu àti gbogbo yín la ké. Kò ní bàjẹ́ o, owó yín ti lálùbáríkà, àlékún Ọlọ́run ó máa ṣe sínú ẹ̀ fún yín. Gbogbo àwọn tí wọ́n ń ṣe bí ẹ̀yin náà, tí wọn náà ò ní bàjẹ́, àbámọ̀ ò ní jẹ́ ti yín o. Atọrọ fún olórí wa lérí ètò yìí, Dr. Abdulrahim, ó ti ń dá, kò ní padà bàjẹ́. Bẹ́ẹ̀ ti jogún àwọn bàbá àti báwọn ọmọ wa bàbá Sẹ́fù Àríkọ́ṣe náà ti jogún bàbá tiwọn náà, ọmọ rí ó jogún àwa náà lóògùn Ọlọ́run. Atọrọ fún ìlú tá a wà, Ọlọ́run má jẹ́ ìlú yìí ó dàrú, má jẹ́ amúgún nínú ìlú yìí.
Èyí tíjọba ń ṣe ní dáadáa, Ọlọ́run bá wa tì wọ́n lẹ́yìn lórí ẹ̀, jẹ́ kí wọ́n ṣe pẹ́. Ibi tó kù díẹ̀ náà káàtó, Ọlọ́run bá wa kọ́ ọ̀mọ́ ṣe. Atọ́rọ́ fáwọn tí ó jẹ́ àwọn ìmáàmù àgbà wọn lórí ẹ̀sìn nínú ìlú yìí, Ọlọ́run tí àwọn náà lẹ́yìn ká lè rí ẹ̀sìn náà tún ṣe jù báyìí lọ. Atọ́rọ́ gbogbo ibi tí wàhálà wà lágbàáyé fún mùsùlùmí, Ọlọ́run bá fẹ̀rọ̀ síbẹ̀ fún wọn. Abẹ́ ẹni Ọlọ́run, àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Gbogbo àwa tá a wà lọ́wọ́ àkóbá àdábá, Ọlọ́run yọ wá kúrò nínú ẹ̀. Bó bá yọ wọn fà náà fi rọ́pò wọn. Èyí ni ó bá jẹ́ ìtají tòní. Àwọn nìkan ni wọ́n kọ́ àwa náà lẹ́kọ̀ọ́ yìí, wọ́n kọ́ wa, inú wọn ti lọ àlìkíyàmọ̀. Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn. Abẹ́ ẹni Ọlọ́run, ìdáló lè ṣe bẹ́ẹ̀, ṣàmójúkọ àṣìṣe wọn, àwọn kan kò láyé inú wọn. Ọlọ́run má jẹ́ kí wọ́n pẹ́ ní pípẹ́ tìyà, pípẹ́ ìnira, pípẹ́ òṣì. Gbogbo àti ò bá yá ní ẹ̀mí gùn àtàláfíà tó lórí nínú ẹ̀jẹ̀ náà kò ṣàbọ̀ wọn. Ọlọ́run àtúbọ̀tán tiwa náà jẹ́ ó dá o, ọlá àjẹkànṣe rẹ̀. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وهدينا ووفقنا إلى الحق ولا طريق مستقيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق واجعلنا من الراشدين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.